Ọkọ màmá.
Progress on the mix. Progress on the mix.
Oya, grab your coffee now, fíìmù ti dàgbéléwò. Ọ̀rọ̀ mélòó lẹ ti gbọ́ lẹ́nu mi tẹ́tí pariwo? Egungun sì múra nígbàlẹ̀ lẹ fìrí màríwo. Àbàmì ọ̀rọ̀ wà lẹ́nu mi, iná tó lè sọ lè dá oró. Àbàmì ajá ni mí, lòkì bẹ̀rù fóníbòde. Àfọ̀bàjẹ́ ni mí, ẹ má bẹ̀bẹ̀ kẹ́ tó joyè. Tẹ́ bá ti gbọ́ ọkọ màmá ẹ̀. Olóde lógbòde bank rap ni mo fọ́. Tẹ́ bá gbọ́ ipe mo jalè, àkíyèsí tẹ́rí yẹn. Ó jẹ́ ju ògùn lọ, àwọn odi tẹ́rí yẹn, wọ́n burú ju wèrè lọ. Ọlọ́run ò kí ṣe kàbọ̀ tó burú ju èṣù lọ. Ọmọ yìí ò kí pààyàn bọ̀ tó burú ju ṣọ̀kan náà. Ha! Tọmọdé bá ń kéèkì, àgbà ló mọ bí táwo sí. Táṣọ ò bá dúró lọ́rùn télọ̀ ló mọ bí tó kù sí. Àkétó bọ́ sínú omi, Olúwa ló mọ bí tó nù sí. Tí rápà kan bá kó lòlò, ó sì ló mọ bí tó kù sí. Bẹ́ẹ̀ fẹ́ kódogun kódogun, bẹ́ẹ̀ fẹ́ kódìjà kódìjà. Ọ̀rọ̀ hip hop tẹ̀rí yẹn kò kí ṣe mo kọ́ mo yà. Original lọmọ yìí kò má kí ṣe pálásà. Èmi ti kúrò level tẹ̀rọ yẹn wò ojú ti là. Fẹ́sẹ̀ mi ní next wo, èmi ló yẹ kàn. Orúkọ mi bá àwọn rappers lẹ́rù bíi ti King Kong. Now you come to come your family, ta ló bá ẹ̀ tán? Mo sọ yẹn nínú game yìí, ìṣòro yín ò lọ́pṣọ̀n. Eré ni mo fi pè, àṣàwọn ẹni bíná bá mi tò. Wọ́n ní kò lè débi kan, ẹ̀fà òdi ẹlẹ́kọ̀ọ́ lè fò. Level mi ti bú ọ̀bẹ lajúlẹ̀, ẹ máa ríran wá. Súnmú sí fi kú pamọ́ ni yóò ti bá dé tán sí lẹ́gò. Ọmọ àdé grinder, wo I don't mind that. Ẹ̀yin fake rapper yìí, mo máa pa yín bí cancer. Gbàǹjo ni flows yìí, ó dàbí Daviva, no be say I dey joke bọ̀, kò dẹ̀ tún dàbí ìjà. Owó lórí mi gidi bí wèrè tó sálárò. Ó ti padà sínú game, yẹ́ ti kàgbákò. You go wish to join me nígbà tí wàá lè fò. Ẹ̀yin nígbà stand read me, Ọlọ́run ẹ ti mọ́kò. Ṣẹ́rí ẹ̀yin rapper yìí, ẹ̀rí ń pa mí serious. Tí bá ní kí sun yín létí, ìyá yín máa rí period. I got the last one for you, kẹ́kẹ́ tílẹ̀ kẹ́ máa gbọ́ ẹgbẹ̀rún ràwọ̀ yóò lè tó ṣùpá abẹ́ tó bírí. Ọkọ̀ ti kún wá sílẹ̀ kó sáyé yín bí ẹ bọ́lẹ̀. Mo ń bọ̀ bí Jésù súnlẹ̀ tí wá pa yín bí ìbúlẹ̀. Késekése lẹ́rí tẹ́lẹ̀, kàsàkàsà tí wá dènà. Òbí rẹ̀ kọ̀ tí gbẹ́ kòtò àwọn ọ̀dàlẹ̀ tí kò sínú ẹ̀. Èmi ò máa kí fèrè ṣeré bọ̀, mo máa fèrè ṣiṣẹ́. Yorùbá rapping, dàgírín ló fi lélẹ̀ káfí dára kò mórí wú. Èmi lolúwa fi kẹ́ àfojúrí ló ń pẹ̀ fún ẹ tí gbọ́ròyìn mi ti pẹ́. Èṣù bèlè kékeré ọmọlógo dídán tẹ̀lé kọ́mọ kékeré yín mèrè kágbàlagbà nu yín dìde. You go count down today, kò kí ṣe pé mo fi ṣeré. Kò lè tán lára wèrè never kó má ṣẹ́kù. Rap jápàjẹsẹ̀ nínú mi, ibo ni mo máa bí sí? Ibi rap mú mi lọ fún orí beat mo máa bí sí. Tanirú yín fẹ́ máa bá fa eyín akídánidání. Ìbílẹ̀ pọ́pù wọlé dé, mo tún gbá kéré gbẹmú dání. Èmi bàbá fáwọn rappers, ọ̀pọ̀lọpọ̀ yín máa jápa. Ọlọ́run rap ni mi kò wá sọ̀rọ̀ tẹ́ máa gbé gbàdúrà kò kíní kọ́dọ̀tọ̀ ẹgbọ́ igbákejì mi dà ojú ogun má ti lè bọ̀. Kẹ́ tó ṣẹ̀sìn kẹ́yà padà. Èmi làlùjọ́nú bẹ̀rù, mo burú ju bàbá dúdú. Ọba tí mo rẹ̀ sọ́ba kẹrù yín ya mo rẹ̀ kẹrù. Ọmọ kékeré níyìn mo máa kó yín sẹ́yìn jagun ìkìlọ̀ ni mo mú wá fún yín tó lè mọ́kọ́ lọ yín dàrú. Ha! Ọkọ màmá, I will let them know. Obi Records. Bàbá Yayo. Èkó.